أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ìfẹ́ pẹ́ lérí mọ́tọ̀hún yìí. Bí kálukú bá rí ẹ rí i pé prógámù tí ń ṣe yìí kìí ṣe ibi tí ti máa ṣe, kìí ṣe lé. And mo á rí i pé tàkìrì lihadha al-maqta qad yuaddi ila shay'in akhar, wa lam urid dhalik, lam urid dhalik. Torí rẹ̀ iní fi ṣe prógámù yìí níwọ̀nba. Ṣe rí àwọn fídíò kan ń bẹ, fídíò kan ń fọ́n káàkiri nísìnyí tó yẹ pé yàní la akadu harif madha aqul an dhalika al-maqta níbi program tí Maulana Mudir al-Markaz adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu tí wọ́n wà, tí wọ́n ti sọ àrọ̀bíyà, tá a wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn agibiya alladina laysa indahum mithqalu abba minal ilmi, tí kálukú wọn náà wá fọ́n síta, mùdírù yín náà ni o, ẹni tẹ́ ń pé mùdírù yín ni o, huwa alladhi yatakallamu al-arabiyya wa yuqti'u fi arabiyyati. Wallahi, ó ṣàfihàn wípé ọlọ́pọlọ kúkúrú ìní gbogbo yín. Biman fihim Abdul Hakimi Kutubi àti yẹlma yẹn, ọmọ òfò alárífín. Wàláì, ọlọ́pọlọ jábútẹ́ ìní gbogbo yìí. Tí kò bá rí bẹ́ẹ̀ ni, anasaitum am tanasaitum, ṣé ẹ gbàgbé ni àbí ẹ ń ṣe bí ìgbà tẹ́ gbàgbé? Mùdírù tẹ́ ń sọ nípa rẹ̀ yìí, fàínnahu kọ̀dí àdọ̀rà nàdíwáàtìn làtọ̀ àdùwàlà tó sọ fi duwalil arabiyya wa wala yatakallam bi ayya lugati illa bi lugatin arabiyya. Ma balukum ayyuhal agbiya, ma asabakum bi asili fila mutanakkara alayha, tó jásí pé dáyìmá antum tarisudun àni àkàtọ́hì dhalika alama, ma balukum. Nínú ètò sí àfihàn wípé ọpọlọ yín kúrú, ẹ ṣe mọ̀rọ́ a mọ̀rọ́ ahàlù, èèyàn máa ṣe ni, a máa ṣe mọ̀rọ́ ahàlù ni. Labuda an turahu al-awala allati dafaha bidhalika al-mudir ila yani atasarru fil kalam. Kí ni tí ń ṣẹlẹ̀ láàyè yẹn? Kí ni ń ṣẹlẹ̀? Gbogbo ẹni tó bá lákìyèsí, tó bá mọ nǹkan kíyèsí, ó yẹ kó mọ̀ yìí pé bada almudiru kalamahu wa akhasa fujiatan algadabu, akhasa algadabu fujiatan. Isa akhasa algadabu almutakallim fi athnai kalamihi fa innahu qad yuaddi ila shay'in ma. Ó yẹ kẹ́ ẹ ṣe mọ̀rọ́ ha, ẹ ṣe nǹkan mẹ́ta kan bẹ tó já sí pé ìmọ̀ ṣẹlẹ̀ ẹ sì jẹ́ ń gbọ́rọ̀ kíni gan. Nǹkan mẹ́ta kan bẹ tí máa ṣẹlẹ̀ sí ẹni tó ṣe pé ńgbà tí ń sọ̀rọ̀, ìbínú kan dé fún un lógìgì.
Wabidalika la yulamu limutakallim isa akatoha fidalika alkalam. Àkọ́kọ́, fukidanu saitọra, fukidanu saitọra. Alimutakallimu alladhi akhasahu algadabu athina kalami ifuji'a fa innahu la yastati an yarudda jima'ahu inda al-khitab. Fukidanu saitọra. Èyí eléyìí wò yẹ yìí ẹ mọ́ lè anna al-gadaba yu'athir ala al-akli wa yaj'al ash-shakhsa aqalla qudratin ala tafkir al-mantiki. Tí ìbínú bá gbéyàn, téèyàn sì wà lérí ọ̀rọ̀ tí ń sọ nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́, ìbínú yẹn yóò lọ lè ṣiṣẹ́ nínú ọpọlọ lẹ́ẹ̀kan náà. Kò ní jẹ́ kí ẹni tí ń sọ̀rọ̀ yẹn, kò ní jẹ́ kó lè ronú in tó fẹ́ gbé jáde nínú ọ̀rọ̀ bèlè yóò rántí fún un ní ìwọ̀ tó yẹ kó fún un. Fòkìdánù ṣàìtọ̀rà àkọ́kọ́ nu minal asibab allati tẹ́múnáwù an la naluma limutakallim wa huwa gadiban aw akhasahu al-gadabu fujiatan inda kalamihi. Àkọ́kọ́ nu sẹ́lẹ̀ yìí ò yẹ yìí ni ẹ̀ mọ́ àá níbi ìmọ̀ parí sí ìmọ̀ al-aridu lati dufina fi al-ilmu, ibi tí ìmọ̀ parí sí, ibi tí wọ́n sin ìmọ̀ sí mọ́sárì ni. Ẹ máa lákọ̀ tí ń bẹ láàrin Maulana Mudir al-Markaz pẹ̀lú Sheikhul Azhar, pẹ̀lú Sheikhul Azhar, pẹ̀lú kí ni Mudiru fi ń communicate pẹ̀lú Sheikh Azhari? Ṣé Sheikh Azhari sọgbọ́ Yorùbá ni? Wahal innahu idha arada an yatakallama mudir al-markaz wal yatakallam bil lughati awsawiya aw bi yorubawiya aw bil inglisiya, innama yatakallam ma dhalika al-allama bil lugha al-arabiyya. Arabiyya ni bil lugha al-arabiyya ẹni wọ́n fi ń sọ̀rọ̀ pẹ̀lú mudiru. Ẹ wá wo yí àìmọye nadiwat fi dákhili Nàìjíríà wa fi kharijiha adọ́ra alimudir watakallama fiha billuga al-arabiyya. Alinasitum aw tanasaitum aw lam yakun lakum shay'un siwa annakum taslimun wa inna Allaha la yuhibbu adh-dhalimin. Alladhi antum yani تقولون بأنه كان عاجزا عن التكلم العربية، إنه قد ألف كتب متعددة بهذه اللغة الكريمة. ما بالكم وما أصابكم؟ ما بالكم؟ وأنا قد جئت يعني على فيسبوك منذ أيام الغادرة ببعض مؤلفات مولانا مدير المركز، كتب جميع هذه الكتب باللغة العربية، وأنتم تقولون بأفواهكم المسمومة بأنه كان عاجزا عن التكلم باللغة العربية. ما بالكم وما أصابكم؟ متى تنتهوا عن هذا الظلم؟ متى تتوقفون؟ متى تنتهون عن هذا الظلم؟ وقد علمت علم اليقين أن الله لا يحب الظالمين. ما بالكم؟ ما بالكم وما أصابكم؟ Kí ni ṣe yín gan? Ìgbà wo lẹ fẹ́ bá àbòsí yìí dà?
Àwa wí tàláì wí, ẹ wá ń gbé presenter, ẹ ń gbé sí ẹ̀gbẹ́ muhadir, ẹ ń gbé presenter sẹ́gbẹ̀ẹ́ lecturer. Ẹ jẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jà wọnú ọ̀rọ̀ fúnra wa o. Ẹ wá ń gbé pé ẹ ń gbé la ya subhanallah, ẹ ń gbé presenter, ẹ ń gbé sí ẹ̀gbẹ́ muhadir, mudiru, olùkọ́ àgbà, olùkọ́ àgbáyé. Ọ̀sẹ̀ tó lọ yìí, ṣe bẹ́ẹ̀ rí Professor Khalilullah Igbodofu, adamallahu ayatahu wa afiyatahu wa abuqahu Allahu ala alkhairi wa sadad. Nígbà tí wọ́n lọ lè gba ẹ̀mí ẹ̀yẹ tí wọ́n fún wọn, tí wọ́n fi dá wọn lọ́lá lérí ìpèrègede pẹ̀lú èdè Lárúbáwá, ibo ni wọ́n yọ ayọ̀ àmì ẹ̀yẹ náà lọ? Mọ́ríkàsì wọ́n yọ ayọ̀ rẹ̀ lọ o. Wọ́n wá rán gbogbo ayé létí ìjọ tí mùdírù ń kọ́ àwọn lédè. Ẹni tí ò gbédè tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú pòfẹ́sọ̀ ní èdè má bàa lùkù. Kí ni ṣe yín gan? Kí ni ṣe yín? Bẹ́yìn ò bá mọ̀, kí ló dé tẹ́ ẹ̀ béèrè? Kí ló dé tẹ́ ẹ̀ béèrè? Mùdírù wọ́n ń bọ̀rọ̀ wọn lọ, wọ́n kàn dákẹ́ bí ìṣẹ́jú kan. Lè masa látẹ̀sí halu masa asikatawo, kí ló dá mùdírù lákẹ́? Masa ja'alahu yatalajilaji fi kalamihi wa huwa yatakallamu al-arabiyya ala ghairi aada. Kí ló fà? Kí ló bí? Kí ló dé tẹ́ béèrè? Antum dahima la tabathun, innama tatawaqafuna wa takifuna daima wara'a gishikum wa zulmikum. Lérí àbòsí, ẹ fẹ́ sẹlẹ́yà mùdírù, ẹ yẹ̀yẹ́ tẹ́ fi kú ni, insha Allah al-karim, tẹ́ fi kú, ẹ yẹ̀yẹ́ ni. Ọkọ̀ tó pléènì tó ti gbéra lẹ́ ń ṣẹ́wọ́ sí i. Pléènì tó ti gbéra ilẹ̀ ń ṣẹ́wọ́ sí i. Ọba mi ti parí ọ̀rọ̀ mùdírù, ó ti ṣe wọ́n bí ó ti ṣe wọ́n. Ẹ lè já wọn bọ́, ẹ̀yin láyé yín ó bàjẹ́. Ẹ lè já mùdírù bọ́, ẹ lè yẹ̀yẹ́ mùdírù. Mùdírù lẹ́ ń sọ pé ò gbọ́ lárúbáwá. Wa ana talibu min tulabihi qad talama àná ata'addakum an takuna bayni wa baynakum almunaqasha, wa fi hadhihi almunaqasha natakallam bil arabiyya faqat. Àná qad ata'addakum min ghairi marra, lam ajid ahada minkum yastati an yakhruja. وقد يعني أداني ذلك إلى أن أذكر أسماءكم. ذكرت عبد الحكيم الكتبي، ذكرت قمر الدين يونس، ذكرت عبد الفتاح ينتي روبانا، ذكرت أبو رحيمة، وما حتى يلمي الملعون. أنا ذكرت أسماءكم وأتعداكم أن تخرجوا إذا أنتم عارفين بأن لكم قدما وتيدة على هذه اللغة الكريمة، وأنتم تستطيعون أن تتكلموا بها بالارتجال والاسترسال، أن تخرجوا وتظهروا قدرتكم العلمية وارتجالكم العربية. ما بالكم؟ وأنا طالب من طلابه، ولا أزال إن شاء الله طالبا من طلاب ذلك المدير العلامة. والله العلم لم يصل في المركز ولا يزال. كعبة العلم في بلاد يوروبا مركز تعليم العربي بأجيجي. قبلة العلم في هذه الديار في بلاد يوروبا مركز تعليم العربي بأجيجي. ما بالكم؟
Ma balukum? Kí ni ṣe yín gẹ́gẹ́? Bákan náà, ẹlẹ́kẹta, min al-asbab allati taj'alu al-mutakallima an yukhtiha fi kalamihi isa akhasa al-gadabu mubasha aw fuji'atan athna'a kalamihi atasarru'u wa tahawwur, atasarru'u wa tahawwur. Al-gadabu qad yadfa'u ash-shakhsa ila al-qawl ma la yaksudu. Ẹ rí rí àbẹ́ gbọ́ rí? Haythu yatakallamu lisan ma la yakuluhu aw ma la yatakallamu bihi al-qalbu. Oh, ka'annakum la tafhamuna hadha. Bí ìgbà tẹ́ ẹ̀ understand tí mo sọ. Ṣé ẹ rí rí ni? Àbẹ́ ẹ̀ gbọ́ rí? Àbí ò ṣẹlẹ̀ rí? Àbí ò ṣẹlẹ̀ sẹ́yìn rí? Ẹnu ó máa sọ̀rọ̀ tó sì já sí pé ntí ẹnu ń sọ òun kìí ṣe ń tọ́kàn ń sọ. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ fẹ́ nìkan níjọ́ kan. Fidhalika al-yawm ana atakallam bi lugati al-arabiyya kama antum ta'lamun anna al-insanu daiman khata'un, an-nasu khata'un kama antum yani al-insanu uridatun lil khata'i wa mutlaqul kamal lillahi wahda. Wa ana yawma'izin atakallam bi lugati al-arabiyya wa waqa'tu fi ba'di akhta'i kal-'ada likulli insani. Wa qala ya sheikh anta qad akhta'ta fi arabiyatika. Thumma qultu lahu yawma'izin anna lisani huwa alladhi akhta'a laysa ilmi. Oh, ọ̀rí mi gbọ́ yé. Tí n bá ṣe mistake nínú ọ̀rọ̀ mi, ẹnu mi ló ṣe mistake, kìí ṣe mọ̀ mi. Ẹnu mi ló ṣe mistake, kìí ṣe ìmọ̀ mi. Lárúbá ìmọ̀ kọjá bí tẹ̀yìn dúró sí òun, ó sì kọjá ọwọ́ tẹ́ fi mú. Ẹ rò yí pé tí wọ́n ń pè tí wọ́n fi sọ pé lágbájá o lahu malaka fil arabiyya, ó parí níbi fíìlì fáìlì má fún olúbi yìí. Láà al-amru khilafa dhalik. Ètí ń bẹ́nu èdè Lárúbáwá kọjá gbogbo eléyìí tẹ́yìn dì mú. Ó kọjá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ́nu yìí tó ṣe pé gbogbo ń tẹ́ ẹ mọ̀ nínú náwù kò jẹ́ kọjá fíìlì fáìlì mọ̀ fún olù àtàlẹ̀ àn. Ẹ̀yin náà sì ń sakọ pẹ̀lú mọ̀. Èmi wá ń challenge, èyí tó wá ń tún yín challenge báyìí. Èyí tún yín challenge. Ana bisifati Abdulhakeem Ahmad Alimanfaluti, ana atahaddakum ìlíyàwó, atahaddakum isa antum haqqan tastati'una an tuburisu abqariyatakum al-ilmiyya. Tẹ́ ẹ bá lè fi hàn yé abqariyya ilmiyya tí ń bẹ fún yín, ẹ já sí nìkọ́ṣ. Fahadha niqash yani yakun faqat biluga al-arabiyya. Ẹ já sí nìkọ́ṣ. Nìkọ́ṣ tá a sì ń bá yín sọ yìí, kama ana aqulu wala azalu aqulu wa ukarriru dhalika lakum, laysa abura yani intanẹ́ẹ̀tì huna, laysa ala Facebook wala ala TikTok wala ala wama wama wama, yani ana la uridu hadha, innama uridu an takuna tilka almunaqasha mubashara haythu yashhadu an-nasu wa yushahidun, yashhadu an-nasu wa yushahidun wa yastati'una an yudriku adh-dhulma as-sadir min adi aw min ida tarfatayn aw min adi tarfayn.
Yálmà yìí, eléyìí bú ọmọ ọmọ òfò, jáde fún nìkọ́ṣ bilugal arabiya, kọ́ wá púrúfù lágbáwá rẹ̀ tọ́lọ́gbọ́, wá púrúfù ẹ̀. Káwájú yé yí pé uslubul wadi níbi luga arabiya ẹ̀ ní ẹsẹ̀ oúnjẹ àkàlífà, bàbá khalifa láti London, open debate, open debate. Ẹ jáde, ẹ jájọ ṣe báwọn ọmọ mùdírù ni àkọ́kọ́ ẹni ó sì kọ́ sọ̀rọ̀ yẹn first. Yẹ́lìmọ̀ yìí náà ló kọ́ sọ. Ẹ dákun, ẹ má bá ń tẹ love and like, ẹ sì má bá ń share program yìí, ẹ má bá ń share program yìí. Ẹ dákun, kó má kó ẹnìkan tí ò ní share rẹ̀. Ẹ dákun, ẹ sì má bá ń tẹ love and like. Àkọ́kọ́ ẹni ó kọ́ sọ̀rọ̀ yìí jáde, yẹ́lìmọ̀ yẹn ọmọ òfò yìí náà ló kọ́ wí. Ó ní gbogbo àwọn táláwọn ń tẹ̀lé mùdírù, ó ní la yastati'una an yatakallamu al-arabiyya bayna khamsi daqa'iq. Bó ti wí inú, ó ní wọn ò lè sọ lárúbá àṣẹjú 5. Èmi wá fún, mo wá challenge ẹ̀, mo wá sọ fún jọ́nà yìí pé safety yaaru network yìí balance kì balance. Ẹ dákun, love and like, love and like, love and like and share. Network yìí ti balance. Mo wá challenge ẹ̀, mo ní fún mi ní topic ẹyọ kan kí èmi Abdulhakeem Al-Manfaluti kí n sọ lérí topic náà lódìdí wákàtí kan pẹ̀lú lábá nìkan bil arabiyya al-fusha, èyí ní fi èdè Yorùbá kankan la. Èmi náà wà fún ọ ní topic kan, anta tẹ́fún alukama fa'alitu ana, dèdè bẹ́ẹ̀ mi ti sẹ́wọ̀n tí mo fi lárúbáwá nìkan tí mo fi yanjú ẹ̀, ìwọ náà wà fi lárúbáwá nìkan yanjú ẹ̀. Èèrí yálmà yín kó jáde o àtàlíyà o. Ẹ dákun, love and like, love and like. Yálmà yín ò jáde o. Mo wí lákọ̀ọ́kọ́, mo tún tún rántí létí lẹ́ẹ̀kejì, mo wí ẹlẹ́ẹ̀kẹta, èèrí ìgbó tiẹ̀ wá dẹ́lẹ̀kẹ́ ni mo fẹ́ kan wá dákọ̀ gbogbo wọn, mo wá pa gbogbo wọn pọ̀. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kìbáàrù nínú ẹ̀yin sàlàfíà, kò sí ẹni tó gbọ́ lárúbá tí èmi Abdulhakeem Al-Manfaluti. Ìwọ́n sọ fún wọn yìí pé má sọ fáyé pé nfọ́n bù, tíráì kọ́ jẹ́ kí gbogbo ayé rí irọ́ mi tí ń pa ni. Wọ́n flag program yìí o, wọ́n flag yìí o, love and like. Ẹ wá sọ fún yín pé má sọ fáyé pé ń fọ́n bù, ẹ̀ ń fọ́n bù ni. Jẹ́ ká mọ̀ yìí pé irọ́ ní ń pa yìí, ń fọ́n bù ni. Ipá mi ò ká tí mo sọ. Ọ̀nà tó wà jẹ́ ká mọ̀ ní accept tí mo sọ fún mi ní topic lọ́wọ́ rẹ̀, kọ́ wá ní kẹ́mi alájà rẹ̀ mu'alajatan ilmiya mawdu'iyya wa takun hadhihi al-mu'alaja bil-lugha al-arabiyya faqat. Èmi náà wà fún ọ ní topic, èmi gángan lèmi náà fún ọ topic, ìwọ náà wà ṣe lódìdí wákàtí kan ọ alájà rẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá. Mo wá ní challenges tí mo wá fún ọ yìí, wọ yẹn mọ̀ yìí, wọ́n ní eré ẹ̀ nìkan kó wá mọ́mọ́. Mo fi Abdulhakeem Kutubi Kutaibi anala akulu Kutubi, ẹni tí ń bẹ lérí rò tó nǹkan tí ń pèrè ń Kutubi. Àṣírí ya subhanallah, dédé tí ń bẹ lára yín nù mímọ̀ tẹ́ fi ń sakọ́ wájú àwọn ọmọ kí ó tẹ́ fi ń rò pé mọ̀ nǹkan. Àwa mọ bó ti mọ̀, a mọ bó ti mọ̀. Al-mi'yar, mi'yar awil mizan tá a fi wọn ìmọ̀, àwa ní lọ́wọ́, a ní lọ́wọ́, a ní lọ́wọ́. Ìta al-mi'yar tá a máa fi wọn ìmọ̀, àwa ní lọ́dọ̀. Láfi máa sọ fún yín pé wanunkiru inṣina alánàásìká ọ̀làhùn Wàlá yunkiruna likaola iná nakulu. Anímì ìyàrú lọ́wọ́ ni àwọn sọ fún yẹn pọ̀ rí sọ. Wàlá yunkiruna likaola iná nakulu. Táwa bá wá wí, èsì ti tó wà ńlẹ̀ fún un. Mo ka nǹkan mẹ́ta fún ọ nísìn n tó fi lè mú ọ láti pé tó o bá ń sọ̀rọ̀ lọ́wọ́ tí inú wa inú kan bí ọ lógìgì, ó yàtọ̀ sí pé a ti ń bínú ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Èrè ọ̀rọ̀ yẹn lọ wà, ìbínú yẹn kàn dé sí ọ lógìgì. Gbogbo ẹni ó bá ní làákàyè, tó bá lọ́gbọ́n, kó tẹ̀lé tí ń sọnú ọ̀rọ̀ yìí, ó tẹ̀lé. Sakiru Ibrahim ó ní lórí irọ́, ó ní lórí irọ́. Tó bá yẹ pọ́ bá bí bàbá tiẹ̀ rí Sakiru Ibrahim, bóyá àwọn bí bàbá rẹ ní Sakiru ní, bí Ibrahim bàbá rẹ ní, èyí tó bá jẹ́ bàbá rẹ nu méjì, tó bá yẹ pọ́ bá bí bàbá rẹ rí, èyí tí mo sọ yìí, ìwọ jáde fún, àbí kó gbé kan jáde nínú àwọn àfáà rẹ, kájọ ṣe al-munaqasha al-ilmiyya bil-lugha al-arabiyya fusaha. Sọ pé mo dákọ̀ bàbá rẹ, mo máa mà dákọ̀ bàbá rẹ kó lè dùn ọ́ nù. Sọ pé ọmọ ọkọ bá ń bàbá rẹ, bàbá rẹ sọ máa lè jáde séyìí tí mo sọ yìí, àbí kó wò kan nínú àwọn àfáà rẹ kó gbé jáde léyìí tá a sọ yìí. Ẹ̀yin sọ pé mùdírù gbọ́ lárúbáwá, mùdírù tó kọ́ àwa, mùdírù tó kọ́ àwa kò gbọ́ lárúbáwá, ló kọ́ àwa, làwa gbọ́ lárúbáwá. Má jẹ́ ń tán, má jẹ́ ń tán. Asrar nánú waqafna ala asrari wa daqaiqi al-lugha al-arabiyya. Òdodo lọ́gbọ́n, òdodo lẹ́gbọ́n, àṣírí dàkáìkù ya subhanallah. Sọ́rí sẹ́rí yàní al-lugha al-arabiyya la tantahi yàní fi atakhatub because gbogbo tí ń jẹ́ lárúbáwá àdí tẹ́ ń sọ, èyí tẹ́ ń pè ní lárúbáwá o, kì í ṣe lárúbáwá ńgbà bá wọnú ọ̀rọ̀ tán. Ìgbó eléyìí wò ṣe lárúbáwá. Òdodo lọ́gbọ́n, òdodo ọ̀rọ̀ lẹ́gbọ́n. Al-uslubu al-aadi fi takallumi al-arabiyya, ẹ padà bá pé kì í ṣe lárúbáwá mọ́. Àwọn lárúbáwá afẹ́ ra ta, afẹ́ repo, afẹ́ ra yọ̀ lọ́jà, èyí ò làwa ń bọ́ sọ ni. Nígbà tá a bá fẹ́ alájà ọ̀rọ̀ mu'alajatan ilmiya wa nunkiru inshina ala nasi qawlahum wala yunkiruna al-qawla ina naqulu. Ọ̀rọ̀ yẹn yìí sọ̀rọ̀ ẹnu bó ti rí nu. Yẹ́lìmọ̀ yìí wá sọ pé ah ah, ṣé ẹni tó wá jẹ́ gbogbo lérí mọ́ríkàsì, tó jẹ́ gbogbo lérí mọ́ríkàsì iná wa ni ò wá lè sọ lábá lè lábá rẹ̀ wá ṣe kínní nǹkan kan, ah, inú òun sá ń bàjẹ́ pé òun náà gba mọ́ríkàsì yìí kọjá ni. Ọlọ́run wọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run, yóò wọlá sí Ọlọ́run tọ́ba mi fi ran òòrùn lásìkò yìí. Àlùbáríkà mọ́ríkàsì wọn, Ọlọ́run ó yọ kù nínú ìgbésí ayé rẹ̀, kò tún wá níjó lápánù gbèsè ayé gbogbo ń tọ́ ọba bí lọ́mọ látòkè délẹ̀, insha Allah al-karim. Kí gbogbo èèyàn bá mi sámi àlùbáríkà mọ́ríkàsì, barakatu marikasiya, Ọlọ́run ọba mi ó yọ kù nínú àgbésí ayé yẹlma yìí, kò tún wá níjó lápá lérí gbogbo tí ń jà rọmọdọ́mọ rẹ̀ láyé, insha Allah al-karim. Mọ́ àjẹntàn, má jẹntàn títí dòní, kò wá sí ilé kéwú náà tó lè ta Amẹ́ríkà sí láyà. Ẹ̀ fi àyàfi sí o, ẹ̀ fi àyàfi sí títí dòní, títí dọ̀la, kò sí ilé kéwú tí ó ta Amẹ́ríkà sí láyà tí ó ní tìyẹn bò níbo nílé kéwú náà ti ń bọ̀. Àwọn àwo náà ń kọ́ wọn? Àwọn àwo ni wọ́n ń kọ́ wọn lé kéwú náà? Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sámi, Ọlọ́run níjó burú fún yín.
Burú fún yín. Insha Allah. Alibarika Mẹ́kàsì, ọba mi yóò wọlá wàhálà tí Sheikh Adamu fi ìgbésí ayé wọn sí nítorí tọ́lọ́n. Ọlọ́run ọba mi ó yọ àlùbáríkà náà kúrò nínú ìgbésí ayé yẹlma yìí, kò wá tún ní jó lápá lára gbogbo tí ń já rọmọdọ́mọ rẹ̀. Ọlọ́lá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹlẹ́ẹ̀kejì, òpònú aláìlẹ́kọ̀ọ́ Kútúbí, ẹni tí ẹ máa pa mí ni tí máa sọ̀rọ̀ bí ìgbà tó gbé rédíò sínú, wàhálà ẹ̀rí rẹ̀ máa pa mí ni Kútúbí. Aina Kutubi fil ilmi, aina kutubi, aina Kutubi inda al-kalam anil ilmi, aihata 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 lima tu'adun. Kutubi, ọ̀dọ̀ àwọn tí ò sí kankan lérí wọn ni Kutubi wọn ti máa kéwù. Wàlọ́ọ̀yì, mo fọlọ́n tó dá mi, mo fi búra, olódò Kutubi, wàláhì tàlá, èyí ń sọ bí sọ̀rá lójú gbogbo ayé ni. Ṣé bẹ́ẹ̀ mọ bí tí máa sọ̀rọ̀ rẹ̀ ẹ̀hìn kíní kan ẹ̀hìn mùdírù mẹ́kàsì tabarẹ́ tó fẹ́ mú mistake wọn, tó bá wo inú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ, yóò wá mú mistake 100. Allah akbar. Yóò mú jáde nínú ọ̀rọ̀ wọn mi'atu khata'in yóò mú jáde nínú ọ̀rọ̀ wọn. Mo wò báyìí, ẹ̀rẹ́ pa mí lójú ara rẹ̀, ń ṣe mọ̀rọ́ lójú ara rẹ̀, kò mọ̀ yí pé òun nínú ẹnu tóun sọ tí ń da alágbá pọ̀pọ̀ mọ́ Yorùbá ni òun gẹ́gẹ́ fún rẹ̀ ti kó sínú mistake. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ọ, mo lọ kó sínú mistake. Èmi ò wá sọ mistake fún ọ nísìn, wá jáde sọ fẹ́mi pé èsè mistake. Ọkọ síbi mistake níbi miatu khatọ́ yín tọ́ wí, ọkọ síbi mistake níbi khamsuna khatọ́ tọ́ wí. Kùtẹ́bí Kùtẹ́bí Adéníyì Taliatu àbíkẹ́ ẹ̀rí ẹ̀rẹ́ni tí ó sọ̀rọ̀ mọ̀, ó ní ainalimodiru kún fil ilmi. Ẹ̀rí wèrè ẹ̀ nǹkan máa gba márífà méjì alára tá à ń sọ fún yín nù. Ainali mudiru kún, ainali mudiru kún, so mudiru lálùfọ̀ aláàmù kún tó wà ń bẹ, márífà méjì níbi kẹ́lìmọ̀ kan ètà ń sọ fún yín nù. Àbọ̀ mímọ́ lẹ́ ń gbé kí. Àwa yìí èé sẹ́ni tẹ́ ẹ lè bá kọ́ wá mọ́ ọ̀rọ̀ mímọ́. Ìwọ náà wo ń tọ́ ọkọ yìí nìsín, ṣé kálukú ò ní rí páyé rẹ ti bàjẹ́ báyìí nìsín? Ìwọ tó yẹ pé mithqalu abba minal ilmi lam yakun máàkà, lam yakun máàkà, la takadu tasini yani jana azubab fil ilmi wal marifa wa anta tatabaha wa taftakhir bi annaka ta'ammakta fil ilmi. Unzur aina limudirukum fil ilmi, ya subhanallah, wa hal hadhihi arabiyatukum allati antum taftakhiruna biha? Ṣé lábàá yín tẹ̀fín sakọ náà ni, tẹ̀fín ṣe fàárí ni? Lábàá tẹ̀lé gbọ́ tẹ̀fín ṣe fàárí ni. Ẹsẹ̀ jẹ́mọ́lámù Yusuf, alijahilu la ya'rifu aliman. Aina limudirukum fil ilmi, ya subhanallah. Alábàá tẹ fẹ́ máa fi ṣe fáàrí sáwà ni. Ẹ́ mọ́ríkàsì ni máa wà, mọ́ríkàsì ibẹ̀ ni máa wà, kibulatul ilmi, kaabatul ilmi, mọ́ríkàsì ni. Al ilmu la yasalu fil mọ́ríkàsì wala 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 yazala abadan. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Fa innahu la yunkiru dhalika illa al-munkir. Ẹnìkan ò ní ṣe ìkárò eléyìí àfẹni tó bá jẹ́ múnkìrí. Kutubi òun ní Ẹni tí ò bá fẹ́ ṣe tìsọ́ọ̀dù nínú ọ̀rọ̀ yóò mú jáde mi atu khatọ̀ yìí. Kutubi mi ata ni ọ̀pẹ yóò mú jáde mi ata khatọ̀ yìí ẹni ọ̀pẹ. Èmi ń sọ fún ọ wípé ó ṣe mistake, ó ṣe wrong, wá jáde sí mi kọ́ sọ pọ̀ sí mistake. Wo wèrè tí ó tó wò dírù sí èyí wà àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọ ní pé ẹni tí ò bá ṣe tì sọ́dù yóò mú mi àtò kátọ́yìn yóò mú jáde. Mo sọ fún ọ pé mi àtà kátọ́yìn ẹ lọ́sọ̀ pé ó mú jáde. Àmọ́ ẹni tí ó bá wá ṣe tì sọ́dù ike ana kọ́dí la ubalik ali wàlá àtàjà wasu adal insaf. Ẹ̀hẹ́n, ẹ ṣeun Bashir, afa Bashir Alabi Yusuf. Sẹ́ẹ̀rí bóun ṣe kọ́ aina mudirukum fil ilmi, bọ́ ti kọ́ nù, bọ́ ti kọ́, bá ti kọ́ nù. Ẹ béèrè mọ̀, ẹ béèrè mọ̀. Agége lọ̀gá wa, Agége ńlọ̀gá wa. Adéníyì Talia, ẹ̀hẹ́n, aina mudirukum fi majalil sọmọ yìí pé kọ́dí alamunaka má lamu tẹkùn tá lam wàkánà fọ́dílù náà lè ká àzímọ́ tọba jẹ́ mọ̀tẹ́rífù o alamunaka má lamu tẹkùn tá lam wàkánà fọ́dílù náà àlè ká àzímọ́. Ọlá wa tóbi lérí ẹ o. Tọba jàǹbọ̀ ọlá yẹn, ọ̀rí bínú Ọlọ́run tó fi kú ni ntọ́ màlákọ yìí o. Ọ sì gbọ́dọ̀ ṣe é tẹ̀ráfù stasiya fún wa. Ó ti rí nu. So njọ́ mi tó bá fẹ́ kọ nǹkan báwọn, try kọ wá nọ́mbà mi àbí kọ wá nọ́mbà àwọn tó jáwọn èèyàn wa kọ̀ọ̀kan, máa try máa béèrè pé ẹ̀dá àgùnbó ni kí n ṣe kọ̀ọ̀kẹ́ lẹ́yìn, á sì sọ fún ọ lábí aṣọ kó tó gbé jáde. So èyí tá a ṣe tó já ṣe correction léyìí fún ọ openly, torí pé kíní èèyàn fẹ́ fi bú wa ni la fi jó yọ pé wọn èyí fò bọ́ọ̀bà tó búyàn, wọn èyí fòdó búyàn. Ìtànsá àwọn èèyàn yín ká ìsínú odò lẹ́ fi ń búyàn. So Kútúbí sọ pé irú ẹni bí ó mú jáde khamusuna khata'an. Èmi ń sọ fún ọ yìí pé Kútúbí o ọ̀jẹ̀gi, irú ẹni bí ó mú jáde khamusina khata'an. Alukutaibi. So ti yé khamsina khata'an. Èmi ń sọ yìí fún sọwárí ẹlẹ́kẹta tí gbogbo ayé fi gbọ́dọ̀ mọ̀ yí pé òkúrọ̀ ayérayé tó tún wá jẹ́ ìlérí búkún ìjẹ́ òkúrọ̀ rẹ̀, òun ni Kútúbí. Kútúbí ni kálukú sàrọ̀rọ̀ tí Mùdírù sọ. Ẹ dákun, ẹ wo ọ̀rọ̀ tí Mùdírù sọ. Kẹ́límà tí ń bẹ, ìtumọ̀ kẹ́límà òun ni word. Word, ẹ káyé word tí ń bẹ ní ọ̀rọ̀ Mùdírù. Ǹjẹ́ word yẹn pé 10? Ǹjẹ́ ó pé 20? Níbo ló ti fẹ́ rí mistake 50 tí wọ́n fẹ́ mú jáde mẹ́? Níbo ló ti fẹ́ rí mistake 100 tí wọ́n fẹ́ mú jáde mẹ́? Ibi tẹ́ ti mọ̀ yìí pé eléri burúkú ayé àtàlìkẹ́ àmọ̀ ni wọn. So ibi tí ń dùn sí lónìí nù, mo kàn sáré sí kọ́dà yẹn mọ̀ pé yóò gùn tó báyìí, yóò gùn yẹn mọ̀ pé yóò gùn tó báyìí. Ẹ rí i pé call kan wọlé nísìn, inú wọ́ọ̀dù wọn ti ń pè mí, so mo ní láti tètè lọ lè dá wọn lóhùn. Kọ́lọ́n kó wọlé àánú rẹ̀, kó wọlé agbára rẹ̀, kó wọlé àjọkàn rẹ̀, kó wọlé àgbéga rẹ̀. Ọlọ́run bàbá Mudiru Markaz, Ọlọ́run bá fi wọn láyà balẹ̀ o. Kọ́lọ́run jẹ́ kí wọ́n jẹjà àwọn ọ̀tá ni, ọ̀tá ò ní jẹjà wọn. Ẹni tí ń ṣẹlẹ̀ láàyè tó ṣẹlẹ̀, ó yá wa, ẹ̀yin ni òye. Ẹni tó sì bí n tó ṣẹlẹ̀, ó yá wa, ẹ̀yin ni òye. Kọ́dà ìkànnì yẹn tó sọ pé àtúnwá padà wá rí i pé ẹni tó tún mú yín tẹ̀ fi ń bínú sọ̀rọ̀ náà, tẹ̀ fi ń ṣe mistake náà, ẹ̀ tún fẹ́ jà ní ẹ̀yin ò sì máa jùjà lọ báyìí. Kí ni tó bí jà wọn?
Àwa mọ̀, ẹ̀yin ò mọ̀. Ta ni wọ́n fi abẹ́rẹ́ gún tí ò ní pariwo síta? Gbogbo yẹn nu Ọlọ́run àti gbogbo ẹni tó jáde pé òun náà fẹ́ nínú ẹ̀mí rẹ̀ àti ìwà rẹ̀ àti ìṣesí rẹ̀, ó fẹ́ kí wọ́n máa print mùdírù ló kọ tí èsì tiwọn, ó sì fẹ́ káyé máa rí wọn ní ìrì aláṣejù àtẹ̀yìnabú èyí ń tọ̀ wọn náà nu Ọlọ́run ẹ̀ nífa yìí ilẹ̀ tọ́lọ́run ti san kálukú yín lẹ́san. Gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, olólùfẹ́ tààrà, tinútinú, tọkàntọkàn, torí tọlọ́run, torí tànà Mahama, gbogbo tí kálukú yín béèrè lóore, Ọlọ́run ṣàṣefẹ́ nìkọ̀ọ̀kan yín, kó darí àánú rẹ̀ wá bá kó ọlá àná Mahama lọ́dọ̀ Ọlọ́run. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.